Sẹ́dá tá mọ́ lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi Olúwa.
Ẹ wá bá mi dúpẹ́.
Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi.
Ẹ wá bá mi yìn bàbá.
Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi.
Ìjìnlẹ̀ lórí ayé mi.
Kò sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi.
Lórí ayé mi.
Kò sẹ́dá tá mọ́ lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi Olúwa.
Bàbá ìfẹ́ ló ń dúpẹ́ òye.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ orí mi tó jẹ́ alátìlẹ́yìn mi. Èní lọ́jọ́ ìbí mi, èní lọ́jọ́ ayọ̀ mi. 13th of April ló tún dé. Bàbá Ìzẹ́ máa ń yin Ọlọ́run o, kábíyèsí ó máa ṣe lórí ayé mi, lórí gbogbo ẹgbẹ́ mi, lórí àwọn èso mi. Àwàdà kẹ́ríkẹ́rí wọn máa ń dúpẹ́ Ọlọ́run mi, ó máa ṣe é. Àrà kéńgé kru wọn ń dúpẹ́ Ọlọ́run mi, ó ṣe o.
Ó ṣe lórí ayé mi o.
Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi. Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi. Kò sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi. Kò sẹ́dá tá mọ́ lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi Olúwa.
Bàbá Ìzẹ̀ ló ń dúpẹ́ pé ó ṣe o.
Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi.
Ẹ wá bá mi yìn bàbá.
Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi.
Ìjìnlẹ̀ lórí ayé mi.
Kò sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi.
Lórí ayé mi.
Kò sẹ́dá tá mọ́ lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi Olúwa.